A kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ìròyìn ojúmọ́ náà ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Adelé ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá Olùkáyọ̀dé Ẹgbẹ́tókun ti tún igbákejì alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá Olùmúyíwá Adéjọ́bí yàn gẹ́gẹ́ bíi alūkkóró fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá. Eléyìí ló tẹ̀lé ìgbéga sí ipò igbákejì alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá láti pàṣẹ àjọ iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí SP Ajuguri Mazza tí ó jẹ́ Administrative Officer ní ẹ̀ka alukoro ṣe sọ di mímọ̀ ní alẹ́ Ọjọ́rú pé Ẹgbẹ́tókun ru òṣìṣẹ́ ọlọ́pàá àgbà náà sókè fún àṣeyọrí gbogbo, pàápàá jùlọ bí ó ṣe ń kàn sí aráàlú láti pàṣẹ ẹ̀rọ ayélujára gbogbo àti àwọn agbègbè gbogbo pẹ̀lú. Ìgbìmọ̀ tó ń rí sí ààlà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo olùgbé Ìwó àti Ilé-Ogbó pẹ̀lú àwọn ọba wọn láti má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àṣẹ wọn nítorí inú ò mẹ́ni ò dáa lọ̀rọ̀ òfin. Bẹ́ẹ̀ ni òfin ò ní í dá ẹnikẹ́ni tí ó bá dá wàhálà ilẹ̀ sílẹ̀ ní ìlú méjèèjì. Alága àjọ náà, Justice Moshood Adeigbe, nígbà tí ó ń bá àwọn igun méjèèjì sọ̀rọ̀ ní Ọjọ́rú àná ní àkókò ìjókòó ní ìlú Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ní àṣẹ náà mú Ọba Olúwo Abdulrasheed Akànbí àti Olú ti Ilé-Ogbó Ọba Habeeb Àgbájé lórí ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ilẹ̀. Ọba Àgbájé àti àwọn mẹ́rin mìíràn ni wọ́n wọ́ Olú Ìwó Ọba Àkànbí àti àwọn méjì míì wá síwájú ìgbìmọ̀ náà tí wọ́n sì ń béèrè fún ẹni tí ó ní agbègbè Òkè Sájì. Ènìyàn méjì tí ẹnikẹ́ni ò lè dárúkọ wọn ni wọ́n jẹ́ Ọlọ́run nípè ní ìfọnná-fọnṣu níbi ìjàm̀bá ọkọ̀ eléyìí tó wáyé lórí afárá Èkó Alákà-Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó, tí àwọn márùn-ún mìíràn sì fara pa yánnayànna nígbà tí ọkọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ fara kááṣá nínú ìjàm̀bá ọkọ̀ náà. Adarí ẹ̀ka ọ̀rọ̀ aráàlú àti ìlanilọ́yẹ̀ àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, Adébáyọ̀ Taofeek, ní àwọn aláṣẹ gbogbo tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti dìde pàjáwìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tí ó ń léwájú fún àwọn òṣìṣẹ́ àjọ náà, Akíndé Olúṣọlá ṣe sọ, ó ní ọkùnrin kan àti obìnrin kan ní àwọn tó kú lójú ẹsẹ̀ níbi ìjàm̀bá ọkọ̀ náà. Adébáyọ̀ ní ìwádìí táwọn ṣe níbi ìjàm̀bá náà fi hàn wípé ọkọ̀ àjàgbé tí ó kún fún ẹrù òun ni ó ń sáré púpọ̀ jù tí ó sì ṣe bẹ́ẹ̀ kọlu àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ márùn-ún àti kórópè nígbà tí ó sọ ìjánu rẹ̀ nù. Ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ìpínlẹ̀ Èkó, Bọ́lájí Ọ̀rẹ́àgbà, wá ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo awakọ̀, pàápàá jùlọ àwọn awakọ̀ àjàgbé, kí wọ́n máa rí i wípé ọkọ̀ wọn wà ní àlàáfíà kó tóó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í bọ́ sí ojú pópó, pẹ̀lú àfikún wípé àjọ yìí ò ní yéé bá àwọn awakọ̀ sọ̀rọ̀, pàápàá jùlọ awakọ̀ èrò, lórí ewu tó wà nínú eré àsájù. Bẹ́ẹ̀ ni ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ẹbí eléyìí tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá náà. Kò ní jù báyìí lọ fún ìròyìn ojúmọ́ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, àmì aago tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ yẹn, ẹ máa rí option mẹ́ta kan bẹ̀, èyí tó jẹ́ option all yẹn ni kẹ́ ẹ tẹ̀ sí. Nígbà gbogbo tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti wò ó. Ẹ bá mi share ẹ like ẹ tún comment. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ojú ò ní tì wá, àtèmi àti yín kájọ ní ọjọ́ rere. Ẹ ṣeun o. Ẹ dákun, ẹ bá mi subscribe sí i. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀.